Kábíyèsí o, Ọba Rilwan, kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, ẹ pẹ́ láyé fún wa o. We greet you, the one and only king in Lagos, Ọba Rilwan. We say, may you live long. Torí ẹ̀ ni mo wá sọ pé ẹ ṣé. Ọba Rilwan, ẹ ṣé o. Àwọn nǹkan tó dáa tẹ́ fáwọn ènìyàn o, inú ayé yìí o, ẹ ṣé o. See, I gotta tell you the reality. Ọba Rilwan is a nice man, oh. Ọba Rilwan will help you so much. Ọba Rilwan will make you know that everything is so possible. Ọba Rilwan will encourage you. Ọba Rilwan will encourage you so much. Ọba Rilwan is a nice king, oh. He's a king that will let you know everything is so possible. Torí ẹ̀ ni mo wá sọ pé ẹ ṣé. Chief Oníkòró. Àwọn nǹkan tó nice tẹ́ fáwọn ènìyàn o. That's why I say oh, obrigado, Chief Oníkòró. See, àwọn èèyàn méjì wọ́n ṣe pàtàkì inú ayé yìí, Ọba Rilwan àti Chief Oníkòró. Wọ́n máa ń ṣe eré fáwọn èèyàn inú ayé yìí. Èrè tó ń ṣe fáwọn àwọn èèyàn ó ti pọ̀ jù. Àwọn èèyàn ti jẹ́rìí èrè tó ń ṣe fáwọn ènìyàn. Ẹ máa pẹ́ láyé fún wa o. Tòótọ́ ni mo ń sọ o. Creator King ló ń sọ̀rọ̀. Torí ẹ ni mo wá sọ pé ẹ ṣé. Ọba Rilwan, ẹ ṣé o. Kádé pẹ́ lórí o, kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o. DJ Exclusive, pause the song. See, if you can tell us the nickname of Oba Rilwan, we're going to give you 300,000 naira. Call this number 081 834 55114. DJ Exclusive, continue the song. Ẹ ṣé, merci, obrigado, ẹ ṣé o. Chief Oníkòró, ẹ pẹ́ láyé fún wa o. A nífẹ̀ẹ́ yín gan o. See, this is the reality. I gotta tell you the reality. Chief Onikoro, you're going to live long oh. The good things you've done for people, we love it so much. We love all the good things you've done for people in this life. That's why we say, merci, Chief Onikoro. We gotta tell you, obrigado, Chief Onikoro. We love you so much. We love you so much. Torí ẹ̀ mo ti sọ pé ẹ pẹ́ láyé fún wa, Chief Onikoro. Ẹ pẹ́ láyé fún wa, Chief Onikoro. Ìwọ àtọba Rilwan, ẹ pẹ́ láyé fún wa o. Oore tẹ́ ti ṣe fún wa inú ayé wa. A sọ pé ẹ ṣé. Ọba Rilwan, ẹ ṣé o. Kádé pẹ́ lórí o. Kí bàtà pẹ́ lẹ́sẹ̀ o.
For sponsorship or for program, you can call on 081 834 55114 or 090 33 40 8958. My bank, Stanley Bank. My name, Creator King. My account number 0053349436. My Gmail, creatorking123@gmail.com. YouTube, Creator King 123 at gmail.com. Facebook, Creator King 123.
@gmail.com. Twitter, creatorking123@gmail.com. Obrigado. Thank you, every one of you. I love you so much.